Ẹ káalẹ́ sà.
Yes ma, orúkọ yín?
Orúkọ mi ni Ọmọlára.
Ọmọlára, láti bo?
Láti Ìyànà Akíndí Òbí.
Ṣé kí ló ṣẹlẹ̀, kí ló dé?
Ẹjọ́ bàbá ọmọ mi ni mo mú wá síbí bí. Ó jí ọmọ mi gbé láti on the 23 oṣù tó lọ. Mi ò dẹ̀ tí ì fojú kàn. Wọ́n dẹ̀ á lọ report ẹ̀, kò yọjú. Wọ́n pè, kò yọjú. Ó dẹ̀ wá síbí báyìí ní last week Wednesday tí wọ́n pè. Ó wá, ó dẹ̀ ń lérí sí wọn pé òun ò ní gbé ọmọ yẹn sílẹ̀. Àdẹ̀rí dìsín yìí, kò dẹ̀ sọ́mọ lọ́dọ̀ rẹ̀. Ó ní àmọ́ kókó ibi tọ́mọ wà, mi dẹ̀ gbúrò ọmọ mi, mi rọ́mọ mi, ọmọ ọdún 4.
Ó wá jí ọmọ gbé. Níbo lọmọ wà tó fi gbé ọmọ?
Èmi àti ọmọ mi, nígbà tí mo fi kúrò lọ́dọ̀ rẹ̀, ó wáá fi ẹjọ́ sun àbúrò mọ̀mísí mi. So mọ̀mísí mi wá pè mí pé kí n yọjú sáwọn pé ọkọ mi fi ẹjọ́ sun.
Ìgbà wo lẹ́jọ́ depart? Ìgbà wo ló kúrò ńbẹ̀?
Ní bíi ìbẹ̀rẹ̀ oṣù kẹfà náà ni mo kúrò ńbẹ̀.
Last month.
Bẹ́ẹ̀ ni.
Ẹsẹ̀ kúrò ńlé ni?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ kí ló fà á tẹ́ fi kúrò ńlé?
Gbogbo wàhálà, threatening, bíi kó mọ fẹ́ àwọn ọ̀rẹ́ mi. Gbogbo àwọn ọ̀rẹ́ mi báyìí, gbogbo wọn ló mọ́ ń bá ṣe nǹkan tí ó tọ́. Yóò dẹ̀ tún sọ fún mi, yóò sọ wípé kò sí nǹkan tí mo fẹ́ ṣe sí i, tó fi jẹ́ pé gbogbo ilé tá à ń gbé báyìí, gbogbo wọn ló mọ́ ń fẹ́. Àṣà mọ́ ń change ilé káàkiri. Ìgbà tá a tún wá kó dé ibi tá a ti gbé láàsì tí mo ti kó kúrò.
Ẹ dúró, àwọn ọ̀rẹ́ yín?
Bẹ́ẹ̀ ni.
Wọ́n dẹ̀ mọ̀ pọ́ kọ yín ni?
Bẹ́ẹ̀ ni.
Ah, ọ̀rẹ́ kọ́ làwọn yín o. Bíyàn bá tẹ̀ wá lọ́kọ tí kò mójú kò mọ́ra, ṣé kò wá yẹ kí àwọn ọ̀rẹ́ èèyàn náà kí wọ́n wá ẹ̀yà ṣáàjọ depart?
Bẹ́ẹ̀ ni sà.
Àwọn ẹrù yín kọ́sẹ̀ ti kẹ́rù yín kò lọ́dọ̀ ẹ̀ ni?
Mo ti kẹ́rù mi kúrò lọ́dọ̀ ẹ̀. Nǹkan tó dẹ̀ Mi ì fẹ́ fẹ́ wọn mọ́ ni.
Ṣé ẹ fẹ́ fẹ́ mọ́ rárá ni?
Nǹkan tó dẹ̀ jẹ́ Ah, kò ṣeé parí o.
Kò ṣeé parí.
Nǹkan tó jẹ́ kí n kẹ́rù mi ni wípé ó ti fẹ́ ọ̀rẹ́ mi rí, tó jẹ́ pé mo jọ ká wọn, tó jẹ́ pé ó dẹ̀nà mi nítorí woman yẹn, tó tún tì mí mọ́lé lọ́jọ́ 3.
Inú ilé bo?
Tó tì mí mọ́ police Bẹ́ẹ̀ ni.
Police station? Ṣé ẹ bá jà ni?
Mo bá lady yẹn jà.
Ó wá fi ẹ yàrá yín nìkan?
Àyàrá ni ó ṣáà ní pé kán tì mí mọ́lé fọjọ́ 3.
Ó dẹ̀ ti bímọ fúngbà yẹn?
Mo ti bímọ fún un. Ọ̀rọ̀ last year ni ọ̀rọ̀ tẹ́lẹ̀ yìí. So ibi tá a tún wá ń gbé nísìnyìí, neighbor tó tún wá wà níbi iwájú ibi tá à ń gbé, tá a jọ face ara wa, mo tún wá jọ ká òun àti neighbor yẹn.
Ah, ọkọ yín gan dànà. Ṣé ẹ jẹ́ wo? Ah, yóò hàn sí gan o. Iṣẹ́ kí ló ń ṣe?
Trailer driver ni.
Ah, ó lówó lọ́wọ́. Bóyá owó làwọn ọ̀rẹ́ yín yẹn ń wò. Sísà máa ń náwó fẹ́yìn náà. Ó ń try, ẹ má fi yún.
Ó ń fún wa lóúnjẹ náà, àmọ́ wàhálà ni.
Ah, ó ṣà ń try. Ah, àwọn ẹni tó wà ní neighbor yín?
Neighbor wa tá a jọ ń gbé.
Ok, ẹ tẹ̀síwájú.
So bó ṣàṣe di ìgbà tí mo jọ ká wọn, tí neighbor mi náà tí mo ká wọn gbà yẹn, ó lọ pè ya rẹ̀, wọ́n jọ ń threaten mi. Mo ṣáà wò yí pé ìgbà tí mo ti bá woman yẹn jà, ó wá ní pòun ò gbọ́dọ̀ bá mi ń lé, pé tóun bá kò dẹ̀ kí n ṣẹ̀ṣẹ̀ ṣe bẹ́ẹ̀. Tá a bá ti jọ fa wàhálà báyìí, tó bá ti dé báyìí, yóò nà mí ni, yóò wà tí mi mọ́lé, yóò gbà fún lọ́wọ́ mi. Mi ní rẹ́ nìyẹn kan pa, àwọn family mi ò ní rí mi pè. Tó bá ti nà mí tán, yóò tún wá gbé mi lọ sí hospital. Yóò ní pé táwọn family mi bá béèrè pé kí ló ṣe mí, yóò ní kí n sọ pọ́kadà gbé mi ṣubú.
Wọ́n náà sì sọ bẹ́ẹ̀.
tí ń threaten mi, èmi dẹ̀ pack kúrò ńlé.
Kai.
Bó dẹ̀ ṣe dé, torí pé mo ti pack kúrò ńlé báyìí, bó ṣe di Monday ọ̀sẹ̀ kejì, ta lọ kí tí mẹ̀mí pé mi wípé wọ́n fẹjọ́ sùn, ta lọ síbi àsọ́sí trace wa débẹ̀. Mo sin ọ̀rẹ́ mi àdúgbò yẹn lọ báyìí. Bó ṣe ní bí wọ́n ṣe pè mí kó ti wá jí ọmọ gbé nìyẹn. Ó dẹ̀ lóun ò ní fọmọ yẹn lẹ̀ pé mi ì ní rí mọ́. Òní ló pé 17 days tó ti gbọ́ ọmọ.
Níbo ló wá gbọ́mọ sí?
Àmọ́ ibi tó gbé sí, kò dẹ̀ sọmọ lọ́dọ̀ ìyáálé mi, kò sọmọ lọ́dọ̀ ìyá rẹ̀, kò sí lọ́dọ̀ bàbá rẹ̀.
Ẹ̀yin kọ́ ni first wife ẹ̀?
Bẹ́ẹ̀ ni sà.
Yóò lórí obìnrin gan-an. Ah. Ṣé ẹ ti pè yálé yín?
Mo ti lọ síbẹ̀ gan ni, torí níjọ́ tí ọ̀rọ̀ yẹn, lálẹ́ ọjọ́ tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀, a lọ report ní police station Sanyo. Wọ́n dẹ̀ ní pé kí wọ́n fi mọ́tò gbé wa lọ sílé ẹ̀, pé bóyá a máa bá ń lé àbá àwọn ìyáálé rẹ̀. Ibẹ̀ ni mummy rẹ̀ ń gbé pẹ̀lú daddy rẹ̀, àdẹ̀báǹtì ẹ̀ náà níbi ibẹ̀. Wọ́n ní pé kò sí ilé, nílé tó kọ́ ní sókà.
Ilé tó kọ́ ni?
Wọ́n ní pé kò sí ilé.
Ó gbalé fẹ́yìn ni?
Bẹ́ẹ̀ ni sà. Wọ́n ní pé kò sí ilé. Àtìgbà yẹn báyìí, ó ní pé tá a bá tún délé àwọn, nǹkan tó jù mí bá ti rí, ẹ̀rù dẹ̀ ń bá mi àti ti lọ síbẹ̀, kó má di pọ́tọ̀ nìkan tí màá lọ ṣe níbi ibẹ̀, ọ̀tọ̀ nìkan tí wọ́n tún sọ wípé mo wá ṣe ń bẹ̀ ni ò jẹ́ kí n lọ síbi ibẹ̀. Kò dẹ̀ sọmọ lọ́dọ̀ ìyáálé mi. Àǹtí rẹ̀ náà tó yẹ gbọ́mọ sí lọ́dọ̀, ọ̀dọ̀ rẹ̀ náà làǹtí rẹ̀ wà, àwọn ìyá rẹ̀ ń bẹ lọ́dọ̀ rẹ̀. Kókó ibi tó wà fọmọ mi sí, mi ìmọ̀ dìsìn yìí.
Ẹ ẹ̀dẹ̀ mọ́ ibi tó gbọ́mọ sí?
Mi ìmọ̀ ibi tó gbé sí dìsìn yìí.
Ọmọ ọdún mélòó?
Ọmọ ọdún 4 ni.
Ọkùnrin àbóbìnrin?
Ọkùnrin ni.
Ṣé yóò wá gbọ́mọ sẹ́gbẹ̀ẹ́ tírélà tí wọ́n máa wa tírélà lọ ni?
Ó ní pé mi sáà lè fojú kan mọ́ ni. Ó ní kóun lọ gbọ́mọ yẹn sí motherless home, ó pì òun ju kí n fojú kan lọ.
Àbí òrí nǹkan ojú dúdú, motherless home. Ṣé kò sí fatherless home ni? Ah, ah. Kí ló kọ ẹni tá à ń sọ yìí?
Mukaila Sulaimon.
Mukaila Sulaiman.
Sulaimon. Ó ń ṣiṣẹ́ ní Bofaz.
Ah. Yẹ bọ́n bá wọn wa mọ́tò ni?
Bẹ́ẹ̀ ni, dírẹ́fà Bofaz ni.
Ẹ má pò, ẹ má àwọn èèyàn ìyá rí màá ní ìyá dáadáa ní ìyá òun. Ah. Mukaila
Sulaimon.
Sulaiman. Ah. Níbo ni ilé wọn? Àwọn bàbá rẹ̀ tí bàbá rẹ̀ ò gbọ́ sí ni ipò ti gbọ́mọ?
Wọ́n gbọ́ sí i.
Ìyá rẹ̀ ní ò gbọ́ sí i?
Gbogbo wọn náà gbọ́ sí Wọ́n sọ nǹkan kan, ó lóun ò ní.
Kí ló wá sọ?
Wọ́n ṣe ń sọ fún un tó pé kó gbọ́mọ mi fún mi, ó lóun ò ní gbé lẹ̀ pé tẹ́lẹ̀ òun bá fẹ́ bọ́ sí kó bọ́ sí.
Ah.
Ó ní pé sáláàjì Oríyọmí ló bòun bímọ, wọ́n fi ní kóun gbọ́mọ lẹ̀.
Àlójú dúdú ni, ojú dúdú. Mr. Mukaila Sulaiman, Mr. Mukaila Sulaiman, ọmọ abo ni wọ́n?
Ọmọ Ìbàdàn ni, lókè Àrẹ̀mọ ní ilé wọn, bọ̀ sókà ló kọ́lé sí, ibẹ̀ náà ni bàbá rẹ̀ àti ìyá rẹ̀.
Ọmọ Òkè Àrẹ̀mọ ni wọ́n?
Bẹ́ẹ̀ ni.
Ah. Àdìsáfẹ́ ó dá wọn mọ̀ nú o. Mr. Mukaila Sulaiman, wọ́n lè kọ́lé sí Sókà. Níbo ń Sókà?
Ní Fárúkù Sókà.
Ah. Wọ́n ní Fárúkù ilẹ̀ kọ́lé sí Sókà. Bó o ní àṣejúwe ilé wọn?
Ní Lákìtì.
Ní Lákìtì.
Nísàlẹ̀ skul mi rọ, ibẹ̀ ló kọ́lé sí.
Eh? Ok, Mr. Mukaila Sulaiman, ẹ yọjú sí wa lágídígbò kẹ́ ẹ gbé ọmọ yẹn dání. Òfin gan lè sọ pé kẹ́ ẹ gba ọmọ, kẹ́ ẹ gbé ọmọ bẹ́ẹ̀ yẹn. Àṣà gan ò lè ní kẹ́ ẹ gbọ́ ọmọ báyẹn, ọmọ ọdún 4. Bẹ́ẹ̀ bá tiẹ̀ wá ní fẹ́yà rẹ̀ mọ́, ẹ jọ jókòó, ẹ jọ sọ ni. Ẹ ti kúrò láyé ojú dúdú ìyẹn gbọ́dọ̀ mọ ohun tó fẹ́ ṣe ni. Àwọn tó dẹ̀ ń wa tírélà, bọ́n ṣe ń ṣe, bọ́n ṣe jẹ́ pé wọ́n ẹ̀ gbélé tó, wọ́n máa wà responsible torí pé wọ́n ẹ̀ fẹ́ jẹ́ kí nǹkan kan ó ṣe ìyàwó àtọmọ wọn. Mr. Mukaila Sulaiman, àwọn èèyàn ní lẹ́tọ̀, ẹ má wọrí, ẹ já bù wọ́n lálẹ́ yìí, wọ́n ó yọjú. Tí ẹ̀ ń gbé ní Lákìtì.
Ní Fárúkù.
Ní Fárúkù. Mr. Mukaila Sulaiman, ọmọ wọn lókè Àrẹ̀mọ. Kí ló kọ dáàdi wọn?
Mukaila ní dádì rẹ̀.
Mukaila, iṣẹ́ kí ni wọ́n ń ṣe?
Wọ́n wa Micra.
Dáàdi wọn wà Mikra. Mọ́mì wọn kọ́?
Iṣẹ́ ilé náà ń ṣe ń tiwọn.
Wọ́n wà nílé?
Bẹ́ẹ̀ ni.
Kí ló kọ àǹtí wọn?
Àǹtí Gani, ìyá láǹtí wọn.
Àǹtí Gàníyà, ìyá?
Ìyá Ayọ̀.
Ìyá Ayọ̀. Dádì wa Sulaiman, àǹtí Gàníyà, ìyá Ayọ̀ àti mọ́mì, èèyàn rí la mọ gbogbo yín sí. Ìyàwó yìí dẹ̀ sọ pé ẹ ti ń bá wọn sọ, ẹ ti ń bá Mr. Mukaila Sulaiman sọ̀rọ̀, wọ́n fẹ́ gbọ́, ṣùgbọ́n gbogbo ayé ló ń pè wọ́n. Ẹ wá òbí tẹ́ ẹ ti ń ṣiṣẹ́ yẹn náà, ìyá àlùbáríkà lẹ̀ ń bá ṣiṣẹ́. Ẹ má sọ̀rọ̀ ayín lẹ́nu, ẹ má sọ̀rọ̀ ayín lẹ́nu. Ọmọ ọdún 4, níbo lẹ́ gbọ́mọ sí? Kò sí lọ́dọ̀ ìyá yín, kò sí lọ́dọ̀ ìyàwó yín, ìyáálé yín, kò sí lọ́dọ̀ màmá yín, kò sí lọ́dọ̀ bàbá yín. Níbo wá lọmọ wà? Ó kàn máa sọ nǹkan míì. Ẹ má sọ̀rọ̀ ayín lórúkọ tí ò dáa. Mr. Mukaila Sulaiman, a retí yín lágídígbò lọ́la kẹ́ ẹ sì gbé ọmọ yẹn dání. Ṣé ẹ ti gbọ́? Ẹ gbé ọmọ yẹn, ẹ gbé dání. Ẹ ti gbọ́? Ẹ gbé ọmọ yẹn, ẹ gbé wá. Ṣẹ́rí tí wọ́n sọ, ẹ fi wọ́n lẹ̀, ẹ jẹ́ kí ó dọ̀là ńgbà lẹ́ bá mọ́.
A wà wọ ọ̀nà míì tá a gbé yọ, a máa retí wọn o. Daddy àti mummy, ẹ bá ẹ yọjú sí wa, àti Mr Mukaila Sulaiman, ẹ kọ́ máa gbọ́mọ yẹn bọ̀ láàárọ̀ ọ̀la. Ńgbọ́ bá débí, tó bá yẹ ká ṣe, tó bá yẹ pé obìnrin yóò lẹ́tọ̀ọ́ àti tọ́jú ọmọ, ọ̀dọ̀ ẹ̀ lọ́mọ wà. Tẹ bá fẹ́ kọra yín, kò yẹ kí ẹ máa fọmọ dá yín láàmú náà. Ẹ jọ nítorí Ọlọ́run, á retí yín lọ́la o. Ẹ ti gbọ́, ẹ ṣeun, ẹ máa bọ̀ lọ́la.